Láti wáá ṣèyí sí, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Iyán Aládùkẹ́, ìyàwó Fẹ́mi Adébáyọ̀? Òṣèré yìí ni wọ́n lọ dàárín wọn rú. Ẹ̀sùn tí Mọ́táyọ̀ fi kan òṣèré náà lágbára gidigidi gan-an. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àfi káwọn èèyàn wọlé àdúrà gidigidi fún arẹwà obìnrin tó jẹ́yàwó Fẹ́mi Adébáyọ̀ ní Memunat Ọmọ́táyọ̀, kọ́lọ́run ṣàánú ọmọbìnrin náà, kí wàhálà èdè àìyedè tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ọkọ rẹ̀ má dá nǹkan mí-ín sí lára, kọ́lọ́run àánú rẹ̀ sì tètè bá wọn parí ẹ̀. Ní báyìí, kì í ṣe àsọdùn téèyàn bá sọ pé obìnrin náà ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn, èyí táwọn olóyìnbó ń pè ní depression. Inú rẹ̀ ò dùn, ọkàn rẹ̀ ò balẹ̀, bẹ́ẹ̀ ni ìrònú gbọ́ ọkàn arẹwà obìnrin yìí gidigidi nítorí bẹ́ẹ̀ kò ṣe ṣojú mímu láàrin òun àtọkọ rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ mọ́. Níṣẹ́ nínú ọ̀pọ̀ èèyàn tiẹ̀ kọ́kọ́ dùn lọ́jọ́ Àìkú Sunday, 30 oṣù kọkànlá tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí rí àwọn fọ́tò àti fídíò oríṣiríṣiì tíyàwó Fẹ́mi tí wọ́n ń pè ní Iyán Aládùkẹ́ yìí gbé sórí ìkànnì rẹ̀. Fọ́tò kan tí wọ́n jọ yà nírú àsìkò yìí kan náà lọ́dún tó kọjá lóbìnrin náà kọ́kọ́ gbé sórí ìkànnì rẹ̀. Nínú fídíò ọ̀hún lobìnrin yìí àtọkọ rẹ̀ tó fi mọ́ àwọn ọmọ wọn ti wà nílé ìgbafẹ́ kan tí wọ́n ń jayé orí wọn. Bákan náà ló tún gbé òmíì níbi tí tọkọ-tìyàwó náà ti jọ wà papọ̀, tí wọ́n dì mọ́ra wọn, tí wọ́n ń fẹnu kora wọn lẹ́nu. Lẹ́yìn èyí ló tún gbé òmíì tí wọ́n ti jọ wà nínú mọ́tò tí wọ́n jọ ń sọ̀rọ̀, àti ọ̀kan táwọn méjèèjì ti jọ wà nínú yàrá tí wọ́n ń ṣeré ipá. Bẹ́ẹ̀ ló tún gbé ti òun àtìyá ọkọ rẹ̀ sórí ìkànnì rẹ̀. Nígbà tí ó sì parí gbogbo rẹ̀, obìnrin tó ń tóúnjẹ náà tún gbé fídíò bíi tí Fẹ́mi ti ń de pampers fún ọmọ wọn ọkùnrin kékeré sórí ìkànnì rẹ̀. Láàrin ìṣẹ́jú díẹ̀ síra wọn ló ń ju àwọn fídíò àti fọ́tò yìí sí i. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi bẹ̀rẹ̀ sí í pariwo. Ọ̀pọ̀ ni ò tiẹ̀ yẹ déètì tó wà lábẹ́ fọ́tò náà wò. Wọn ò mọ̀ pé kì í ṣe fọ́tò tàbí fídíò tuntun, èyí tí wọ́n ti yà sẹ́yìn ni. Ìdùnnú pé wọ́n rí gbogbo eléyìí lórí ìkànnì Mọ́táyọ̀ ni wọ́n fi rò pé ìjà ti tán láàrin wọn, nítorí kò sí gbogbo àwọn fídíò àti fọ́tò yìí ńbẹ̀ látìgbà tí èdè àìyedè ti wáyé láàrin àwọn èèyàn náà. Níṣẹ́ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pariwo, "A dúpẹ́ o, Ọlọ́run ṣeun o, ogun èṣù ṣẹ́ o," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹnìkan tó pera ẹ̀ ní Enigold kọ sábẹ́ fọ́tò àwọn méjèèjì yìí pé, "Inú mi dùn gan-an ni, Ọlọ́run yóò máa bùkún ìdílé yín. Jọ̀wọ́, mo fẹ́ kó o kún fún àdúrà, kó o sì máa fojú fo ọ̀pọ̀lọpọ̀ nǹkan dá. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ ọkọ rẹ, kò sì sẹ́ni tó máa fẹ́ láti pín ohun tó bá fẹ́ tó ṣe iyebíye sí i pẹ̀lú ẹlòmíì. Síbẹ̀ náà, jọ̀wọ́ lo ọgbọ́n kó o fi dáàbò bo ìgbéyàwó rẹ, kó o sì fi wá ìfẹ́ àti ojú ọkọ rẹ. Kò sígbéyàwó tó pé, jẹ́ kí Ọlọ́run jẹ́ adarí rẹ nínú ìgbéyàwó rẹ." Àjọkẹ́ Bádéró sọ ń tiẹ̀ pé, "Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun o. Inú mi dùn gidi gan-an fún eléyìí. Títí láé ni àjọṣepọ̀ yín yóò jẹ́ lórúkọ Jésù." Ẹnìkan tún kọ ọ́ pé, "Kọ́ láti máa mójú kúrò lọ́pọ̀ ìgbà. Ó mọ̀ pé arẹwà ni ọkọ rẹ, gbogbo obìnrin ni yóò sì fẹ́ láti nírú rẹ̀ nítorí pé ó tún jẹ́ ẹni tó tẹpá mọ́ṣẹ́. Jọ̀wọ́ máa ní àmójúkúrò." Ẹlòmíín sọ pé, "Nígbàkúùgbà tí ọkọ àtìyàwó bá ń jà, ẹ má máa gbè lẹ́yìn ẹnìkan nínú wọn. Bákan náà ni kí ẹ má sọ fún èyíkéyìí nínú wọn ohun tó yẹ kí wọ́n ṣe nígbà tí inú wọn kò dùn tàbí tínú bá ń bí wọn. Ohun tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo nífẹ̀ẹ́ sí eléyìí o. Kọ́lọ́run dáàbò bo ilé rẹ àti ilé àwa tá a fẹ́ ọ fún rere." Ọmọ tí Grace náà sọ pé, "Háà, labalábá ń jó níkùn mi ni bí mo ṣe rí eléyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún eléyìí. Inú mi dùn fún ẹ̀yin méjèèjì. Jọ̀wọ́ yàgò fáwọn ọ̀rẹ́ kó o sì má gba alàgàtà láàyè nínú ilé yín. Àwọn ọ̀rẹ́ bí ọ̀tá ló pọ̀ ń ta káàkiri báyìí. Ojú tọ̀tá ọ̀ọ́bì, wọ́n ti padà sọ́dọ̀ ara wọn, wọ́n sì dáa ju bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ lọ. Ìfẹ́ wọn ti túbọ̀ lágbára sí i, wọ́n sì ti tún gbọ́n sí i. Títí láé ni àjọṣepọ̀ yín yóò jẹ́." Àfi lójijì tí Mọ́táyọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe obìnrin yìí, tún gbé fọ́tò ara ẹ̀ àti tọmọbìnrin kan tí wọ́n pè ní òṣèré tórúkọ rẹ̀ ń jẹ́ Ọlátún Ọlánrewájú síbi ọ̀rọ̀ tó kọ náà pé, "Ìṣọwọ́dání yìí lágbára o, ó sì jìn wọnú gidigidi. Báwo ló ṣe máa bọ ohun tó rẹwà dáadáa báyìí jẹ́? Kódà tí mo bá tiẹ̀ ṣubú, ìwọ ló yẹ kó o gbé mi dìde. Kódà nínú gbogbo àṣìṣe tí mo bá ṣe pàápàá, ìwọ ló yẹ kó o daṣọ bò mí. Bí arábìnrin ló ṣe jẹ́, ìwọ ló polè kó wáá jà, ó tún polóko kó wáá mú un." Èyí lọ́pọ̀ àwọn tí wọ́n rò pé ìjà ti parí láàrin òun àti Fẹ́mi rí tí wọ́n fi ń sọ pé kí obìnrin náà gbàgbé gbogbo ohun tó ti ṣẹlẹ̀.
Wọ́n ní kó má káwọ́ sẹ́yìn mọ́ níwọ̀n ìgbà tí Ọlọ́run ti dá èṣù lẹ́bi tó sì ti wà lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀ padà. Kò tún pẹ́ sígbà náà ni Ọlátòun náà gbé àwòrán ìyàwó Fẹ́mi jáde tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ pé, "Wá ń bí ìyẹn Aládùkẹ́, èmi kọ́ ni mo wà nídìí ìṣubú rẹ o, ìwọ fúnra ẹ ló fọwọ́ ara ẹ fa gbogbo ohun tó ń dojúkọ báyìí. Jọ̀wọ́, mo fẹ́ kó o ṣàlàyé eléyìí fún gbogbo ayé nítorí ẹ̀rí kún ọwọ́ mi kìtìkìtì ni o. Tó bá jẹ́ pé mo jẹ̀bi èyíkéyìí nínú ẹ̀sùn tó fi kàn mí, màá gbà pé mo jẹ̀bi." Bákan náà ló tún tẹ̀síwájú tó sọ pé, "Mo ti ń gba gbogbo àwọn ọ̀rọ̀ rádaràda tó ń sọ sí mi mọ́ra, ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n tí gbogbo rẹ̀ ó bá tiẹ̀ tú síta lónìí, kó kúkú tú síta. Ó ti fi wàhálà ọ̀rọ̀ yìí gba ìgbéyàwó mi, ó gbókòòwò mi, ó gba àwọn ọ̀rẹ́ mi, ó sì ti wá fún ẹ̀mí mi lọ́pọ̀ ọ̀nà tí kò ní yé àwọn èèyàn tí mo bá sọ ọ́ fún wọn. Kí ló tún fẹ́ lọ́dọ̀ mi? Ọwọ́ rẹ ló fi fòpin sí ìgbéyàwó rẹ o. Ó mú òótọ́, ó sì mọ bó ṣe ba ìgbéyàwó rẹ jẹ́. Yéé parọ́ lórí ayélujára, ò nílò ìrànlọ́wọ́. Mo pè ẹ́ níjà pé kó o gbé ọ̀nà tí mo gbà jẹ̀bi ọ̀rọ̀ yìí jáde. Gbogbo àwọn tí mo sọ fún ọ níkọ̀kọ̀ tí o kò gbọ́ ni màá gbé jáde. O kọ́kọ́ sọ ńgbà kan pé àgbà òṣèré kan ló dalé rẹ rú, èmi ló tún kàn báyìí. Ẹni burú mọ́." Èyí àtàwọn ọ̀rọ̀ míì lòṣèré yìí sọ. Nígbà tó lójú yóò sì tún fi ṣẹ́ ẹ, obìnrin kan ló tún jáde lórí ìkànnì Ìyá Aládùkẹ́ tó ní fóònù obìnrin náà kò sí lọ́wọ́ rẹ̀. Ó ní gbogbo fọ́tò, àtẹ̀jíṣẹ́ àtàwọn fídíò tó wà lórí ìkànnì rẹ̀ làwọn máa sọ kalẹ̀ títí tí ohun gbogbo yóò fi lọ bó ṣe yẹ kó lọ. Bẹ́ẹ̀ náà ló sì rí, kíákíá ni wọ́n sọ gbogbo rẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n látìgbà náà làwọn èèyàn ti ń sọ pé Ìyá Aládùkẹ́ nílò ìrànlọ́wọ́ gidigidi o, wọ́n ló nílò èèyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ohun tó ń ṣe obìnrin náà tó fi ń gbà wọ́n fídíò àti fọ́tò àtijọ́ sórí ìkànnì rẹ̀ ni pé ó ń rántí àjọṣepọ̀ dáadáa tó ti ní pẹ̀lú ọkọ rẹ̀ àti ipò tó wà báyìí tírú nǹkan bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ láàrin wọn mọ́. Àwọn tó súnmọ́ sì ròyìn pé ọkùnrin òṣèré tí bàbá rẹ̀ náà jẹ́ òṣèré yìí lẹ̀mí ọmọbìnrin yìí, wọ́n ló fẹ́ràn Fẹ́mi bí ojú ni. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń bẹ Fẹ́mi pé kó jọ̀wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tóbìnrin náà bá ṣẹ̀ kó dáríjì nítorí ó wà wọ́n láti máa rí wọn papọ̀. Ṣùgbọ́n o, ẹ̀sùn táwọn èèyàn fi ń kan òṣèré tí Ìyá Aládùkẹ́ ń bájà yìí ni pé ó ní àjọṣepọ̀ ìkọ̀kọ̀ pẹ̀lú Fẹ́mi Adébáyọ̀. Àwọn kan fẹ̀sùn kàn òṣèré náà lórí ìkànnì rẹ̀ pé kó jáde kó wáá sọ bóyá kò ní àjọṣepọ̀ pẹ̀lú òṣèré yìí. Wọ́n nígbà tí Ọmọ́táyọ̀, ìyẹn ìyàwó Fẹ́mi, bímọ ló mọ òṣèré yìí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀ kan ṣe sọ, tó sì máa ń sọ gbogbo ọ̀rọ̀ ilé rẹ̀ fún un. Èyí lobìnrin yìí máa ń yà tó sì máa ń fi gbogbo rẹ̀ ránṣẹ́ sí Fẹ́mi. Wọ́n nígbà tó yá ni òṣèré yìí búlọ́ọ̀kì Ìyá Aládùkẹ́ tó sì ń bọ́ ọkọ rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ń pè níjà kó mú gbogbo ẹ̀rí tó sọ pé ó wà lọ́wọ́ òun nípa Ìyá Aládùkẹ́ jáde. Ohun tí wọ́n ń sọ ni pé ọ̀rẹ́ ló jẹ́ sí tọkọ-tìyàwó yìí. Bédè àìyedè bá wá ṣẹlẹ̀ láàrin wọn tí ò lè parí ẹ̀, kò yẹ kó máa bá ẹnìkan nínú wọn ṣe. Àwọn méjèèjì ló yẹ kó yẹra fún. Ká má gbàgbé pé nígbà tí wàhálà ọ̀rọ̀ náà kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀rẹ́ Mọ́táyọ̀ kan ni wọ́n ló lọ́ọ́ tú gbogbo àṣírí bí wọ́n ṣe máa ń lọ sílé olóògùn àti gbogbo ìtàkùrọ̀sọ tó ti wáyé láàrin Ìyá Aládùkẹ́ àtàwọn tó ń ṣoògùn fún un fún Fẹ́mi Adébáyọ̀, èyí tí wọ́n ló wà nínú tó fàjà àwọn tọkọ-tìyàwó yìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ pé àárín obìnrin náà àtàwọn ẹbí ọkọ rẹ̀ kò fi bẹ́ẹ̀ gún régé. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àwọn olólùfẹ́ obìnrin yìí gbàgbọ́ pé kò sóhun tọ́lọ́run lè ṣe, àti pọ́jà tọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé àfi kí Fẹ́mi wáàyè nínú ọkàn rẹ̀ láti dáríjì ìyàwó rẹ̀ yìí o, nítorí ọmọbìnrin náà sì nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi, àti pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà ti kó ìrònú àti ìbànújẹ́ bá ọkàn rẹ̀, èyí tó lè yọrí síbi tí ò dáa fún ọ̀tá rẹ̀ tí wọn ò bá tètè mójútó. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun. Níṣẹ́ ló dàbíi pé báwọn òṣèré ilé wa ṣe ń dàgbà sí ni wọ́n ń nífẹ̀ẹ́ ara wọn, tí wọ́n sì ń gba àlàáfíà láàyè láti jọba láàrin wọn. Ọ̀pọ̀ wọn ni wọ́n ń bọ́ aṣọ ìjà sílẹ̀ báyìí, ọ̀pọ̀ wọn ni wọ́n ń bọ́ aṣọ ìjà sílẹ̀ báyìí tí wọ́n sì ń gbìyànjú láti wá àlàáfíà láàrin ara wọn. Irú ẹ̀ ni èyí tó ṣẹlẹ̀ láàrin àwọn àgbà òṣèré ilé wa méjì ní Fathia Balogun àti Fúnkẹ́ Akíndélé. Ṣé kìí ṣe tuntun mọ́ pé àárín àwọn méjèèjì kò gún rárá? Ohun táwọn kan sọ pé ó fàjà láàrin wọn ni bí Fúnkẹ́ kò ṣe yọjú síbi òkú bàbá Fathia tó ṣe lọ́dún tó kọjá, bó tilẹ̀ jẹ́ pé ó fìwé pè é. Èyí tó fà á tóṣèré náà ò ṣe lọ síbi àfihàn fíìmù Fúnkẹ́ náà, tí ó sì jáde láti ṣe àtìlẹ́yìn àti ìpolówó fún fíìmù tí Fúnkẹ́ Akíndélé gbé jáde lọ́dún tó kọjá, tóṣèré yìí sì polówó fáwọn ẹgbẹ́ wọn yòókù. Èyí wà nínú tí wọ́n ló bí Fúnkẹ́ nínú ní ò bá tẹ̀lé Fathia mọ́ lórí ìkànnì Instagram tí wọ́n ti ń tẹ̀léra wọn tẹ́lẹ̀. Lẹ́yìn èyí ni Fathia náà kò tẹ̀lé Fúnkẹ́ mọ́.
Lóníkálukú bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn ìgbà náà ni Fathia gbé fídíò kan jáde táwọn kan ń gbé pòyì ẹnu ńgbà náà pé Fúnkẹ́ Akíndélé ló ń bá wí. Nínú fídíò náà ni Fathia ti sọ̀rọ̀ báyìí pé, "Àlàyé wọn ló ti block mi, tó o bá block mi láyé, ṣé tó o bá block mi, ṣé bàbá God tí mò ń sìn block mi ni? Àbí tó o bá block mi, ṣé wọ́n ni bàbá God tí mò ń gbàdúrà sí tó ń gbọ́ ni?" Fídíò yìí làwọn èèyàn rí tí wọ́n fi ní Fúnkẹ́ Akíndélé ní Fathia ń bá wí nítorí pọ̀ ń ṣàkókò òdì ńgbà náà. Ṣùgbọ́n a láyọ̀ láti sọ fún yín báyìí pé èdè àìyedè tó wà láàrin Fúnkẹ́ àti Fathia ti dohun ìgbàgbé báyìí. Ọ̀rọ̀ náà ti rodò lọ́ọ́ mumi, tó sì jẹ́ páwọn méjèèjì ti ń tẹ̀léra wọn padà lórí ìkànnì Instagram. Èyí nínú àwọn èèyàn dùn sí tí wọ́n fi ń sọ páyìípadà sí ń báwọn òṣèré yìí. Wọ́n ní kò sí jàjà díjú láàrin ara wọn mọ́ tá a bá ti yọwọ́ àwọn kọ̀ọ̀kan nínú wọn. Ẹnìkan ní, "Ọlọ́run ṣeun o, ohun tá a fẹ́ máa gbọ́ nípa àwọn òṣèré nìyí, nítorí ìjà ò dọ́là, orúkọ ló ń sọ ni."